Yo, Oscar Badu, ọmọ yẹn jẹ́ follow. As I wake up early momo na I think what else to do. Ọlọ́run ẹ jọ̀ọ́, má jẹ́ káyé rí wa mú. As I wake up early momo na I think what else to do. Ọlọ́run ẹ jọ̀ọ́, shower your blessing on us. Dákun Ọlọ́run, yàyàyàyà, dákun wá gbọ́ àdúrà wa náà. Na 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 na, dákun Olúwa. Yàyàyàyà, dákun wá gbọ́ àdúrà wa náà. Na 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 na. Kò sẹ́ni tọ́rọ̀ mi yé rárá nígbà tí mo bẹ̀rẹ̀ orin kíkọ. I always listen to Oladis, mo dẹ̀ tún máa gbọ́ ti Seriki, máa gbọ́ ti Chico, and I always listen to Likesh. I combine the four rappers together to them to my own rap battle. Tí n bá ti gbọ́ ti Oladis, máa tún yọ lyrics. Tí n bá ti gbọ́ ti Chico, mo dẹ̀ tún máa mú. Tí n bá ti gbọ́ ti Chico, ṣe ló máa dájú pé mo ní gbogbo Èkó. Táwọn ọmọ mi bá dẹ̀ ti gbórin mi, ṣe náà máa mú jójó bíi ti Boko. Tí n bá ti gbọ́ ti Seriki, dandan ni kí farakí. Tí n bá ti lọ sórí studio, máa dẹ̀ tún lọ dẹmọ bí àbókí. Tí n bá ti gbọ́ ti Likesh, dandan ni kí n dẹ̀ tún gba cash. I feel like following the YBN, ṣùgbọ́n mo dẹ̀ tún fẹ́ rush. So as I wake up early momo na always think what else to do. Ọlọ́run ẹ jọ̀ọ́, má jẹ́ káyé rí wa mú. As I wake up early momo na I think what else to do. Olúwa ẹ jọ̀ọ́, shower your blessing on us. Dákun Ọlọ́run, yàyàyà, dákun wá gbọ́ àdúrà wa náà. Na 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 na, dákun Olúwa, yà, dákun wá gbọ́ àdúrà wa náà. Na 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 na, ẹ dákun Ọlọ́run, yà, wọ́, ẹ dákun ẹ wá gbọ́ àdúrà wa náà. Na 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 na, dákun Olúwa, dákun wá gbọ́ àdúrà wa náà. Na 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 na, dákun Olúwa kò tètè wá answer prayer, tètè wá ràn wá lọ́wọ́ kó jẹ́ káwa tí poverty pínyà. Ní Nàìjíríà gbogbo wa ló mọ̀ pa ń forí fáyà. Bàbá lókè Sátírù Ramoni, ẹni tó bá lówó náà pè ní player. Bàbá lókè Sátírù Ramoni, tètè wá ràn mí lọ́wọ́ pẹ̀lú blessing. Àsìkò yẹn ni mo dẹ̀ ń dúró de bàbá, báwo ló ṣe máa jẹ́ sìn. Mo dẹ̀ tó fẹ́ kẹ́ jẹ́ kí n rìn láàrin ìgboro kan dẹ̀ tún máa fi mí ṣẹ̀sín. Bàbá lókè Sátírù Ramoni, mo fẹ́ kẹ́ tètè ràn mí lọ́wọ́ kí blessing yẹn tètè dé nísìn. Ó dá mi lójú pé máa follow solution. Bàbá lókè dẹ̀ tún máa ràn mí lọ́wọ́ pẹ̀lú good edition. Mo dẹ̀ ṣì máa ní good position. Gbogbo yẹn pátá mo ti sọ fún yín pé tí bá ti gbé rap yẹn sílẹ̀, ó dẹ̀ tún máa ní solution. Ọlọ́run Sátírù Ramoni ti bá mi. Oscar Badu ọmọ ẹ̀yà jẹ́ follow lómi gbéra jí.